Can only imagine what it will be like when I walk by your side. I can only imagine what my eyes will see when your face is before me. I can only imagine. Yeah. Surrounded by your glory, what will my heart feel? Will I dance for you, Jesus? Or in awe of you be still? Will I stand in your presence? Or to my knees will I fall? Will I sing hallelujah? Will I be able to speak at all? I can only imagine. I can only imagine. I can only imagine when that day comes and I find myself standing in the sun. I can only imagine when all I will do is forever, forever worship you. I can only imagine, yeah. I can only imagine. Surrounded by your glory, what will my heart feel? Will I dance for you, Jesus? Or in awe of you be still? Will I stand in your presence? Or to my knees will I fall? Will I sing hallelujah? Will I be able to speak at all? I can only imagine. Yeah, I can only imagine. Surrounded by your glory, what will my heart feel? Will I dance for you, Jesus? Or in awe of you be still? Will I stand in your presence? Or to my knees will I fall? Will I sing hallelujah? Will I be able to speak at all? I can only imagine. Yeah, I can only imagine. I can only imagine. Yeah, I can only imagine. I can only imagine. I can only imagine. I can only imagine when all I would do is forever, forever worship you.
When troubles come and my heart burdened be, then I am still and wait here in the silence until you come and sit a while with me. You raise me up so I can stand on mountains. You raise me up to walk on stormy seas. I am strong when I am on your shoulders. You raise me up to more than I can be.
Come, come. Come.
Kámẹ́rà tó ti wà ní ilé. Alo ti tó. Alo ti tó. Ó yá, ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó wọlé. Àwọn méjèèjì, ẹ jẹ́ kó wọlé. Most High God, we glorify you. We thank you because our Heavenly Father that gave birth to us, to some, a father, to some, uncle, to some, grandfather, to some, great-grandfather, to some, spiritual grandfather and daddy. Father, we thank you because we trust in you that his soul will be in peace now.
Amen.
We thank you because you delivered him from the sorrow of sickness. We thank you today that all the children are able to make it. We glorify your name. Daddy Baba Mako, the Ijesha people honor you. Your friend speaks well of you. Ijesha poor people, they say thank you. The governors, everybody today say, "Well done." But above all, we say, to God be the glory. The things you could not do right, your children do them right.
Amen.
The things you could not do right, other people will be able to do them right.
Amen.
To God be the glory.
Amen.
You raise me up so I can stand on mountains. You raise me up to walk on stormy seas. I am strong when I am on your shoulders. You raise me up to more than I can be.
There is no life, no life without its hunger. Each restless heart beats so imperfectly. But when you come and I am filled with wonder, sometimes I think I glimpse eternity.
You raise me up, I can stand on mountains. Walk the stormy sea. And I am strong when I am on your shoulder. Oh, you raise me up to more than I can be.
You raise me up to more than I can be.
This place, you are all I need. It's your face I seek in the presence of your light. We bow down, we bow down.
We bow down and
And all members of Ijesha Sports Club, Ilesha. We want to welcome the family of our member, our illustrious industrialist, Prince Michael Adewale Adediran. We are doing this lying in state for him in this club, knowing fully well the contributions he has made to this club when he was alive. And so the members thought it fit that we should accord him this ceremony. And here we are to bid our friend, our brother, goodbye from this terrestrial globe. And so I want to hand over the microphone to the organizers of this program.
Dìde fún ìṣẹ́jú kan fún olóògbé.
Kí Olúwa kí ó gbé wọn sí afẹ́fẹ́ rere.
Nígbà tí a ó bẹ̀rẹ̀ sí ní kọ orin nínú ìwé pamphlet tí a fi fún wa, Hallelujah, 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 ìjà dópin, ogun sì tán.
Hallelujah, hallelujah, hallelujah. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun
Gbogbo ipá ni ikú ti lò. Gbogbo ipá ni ikú ti lò. Ṣùgbọ́n Kristi fógun rẹ̀ ká. Ẹ̀yin ẹ hó ìhó ayọ̀. Hallelujah. Last verse, Jésù nípa ìyà tó jẹ. Jésù nípa ìyà tó jẹ. Ọwọ́ ikú. Ká sì máa
Gẹ́gẹ́ bí a ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú olóògbé Michael Adéwálé Adédìran, Olúwa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ ràn wá lọ́wọ́. A fi ètò ìsìnkú náà lé yín lọ́wọ́ bẹ́ẹ̀ tí bá wa bẹ̀rẹ̀. Olúwa, ẹ bá wa yọrí rẹ̀ láyọ̀. Ohun ibi má jẹ́ ó ṣẹlẹ̀ láàrin wa. Olúwa, gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Praise God. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo.
Ètò ìsìnkú yìí òun á rí nínú ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí ìkẹrin. Láti ẹsẹ̀ 13 dé 18 tó parí ẹ̀kọ́ náà. The only lesson selected for this occasion is taken from the book of First Thessalonians. First Thessalonians chapter 4, we commence the reading from verse 13 to 18. And I'm going to read in Yoruba. Ṣùgbọ́n àwa kò fẹ́ kẹ́yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, Pé kí ẹ má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn de Olúwa àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tòun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa ó sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Praise the Lord.
Báyìí, a ó tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú ṣókí láti ẹnu bàbá wa, wòlíì dẹ́bútì bàbá aládùúrà Ọ̀dẹ́yẹmí.
Jésù ọmọ Ọlọ́run, a dúpẹ́, a gbé ọ ga. Oore ọ̀fẹ́ leléyìí fún ẹnì kọ̀ọ̀kan wa, èyí tá a sì wà láàyè síbẹ̀. Ọ̀pọ̀ la jọ sùn lánàá tí ò jí lónìí o, kì í ṣe mímọ̀ ṣe wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sàn jù wá lọ ni wọ́n ń kú yìí, ṣùgbọ́n àwa tá a wà láàyè, ó wu ìwọ Ọlọ́run ni. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ náà, Olúwa bá wa sọ.
Àmín.
Òkú kò gbọ́ ìwàásù. Iye ọkàn tó fẹ́ gbọ́ iye, Olúwa fọwọ́ tọ́ ọkàn náà.
Àmín.
Etí ìgbọ́ àti àyàgbàṣe ẹ̀mí tí a ó fi yí padà, Olúwa wa fi fún wa. Lájíǹde olóòótọ́ ká jẹjẹ́ ní ìtẹ́ ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo wa wípé a kú ayẹyẹ fún ẹni wa tó lọ. A sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ẹnìkọ̀ọ̀kan wa láti rí ọjọ́ òní, torí pé a dá ọjọ́ òní ó kò. Mo wà níbi ìsìnkú kan, Christian Wake ni wọ́n ń ṣe lọ́wọ́ ọmọ tí ó ṣe ilé, tó ra màálù, tó ṣe gbogbo ẹ̀ kalẹ̀. Ó ń bọ̀, wọ́n ń retí ẹ̀, à ń wò lọ́ọ̀kan báyìí ní mọ́tò rẹ̀ sì lásídẹ̀ǹtì, ó sì kú. Ọlọ́run ò ṣe tìdílé bẹ́ẹ̀ o. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó lè fa àkúfà, Ọlọ́run dáwọ́ rẹ̀ dúró. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí. Òkú ó lè ká wa lára, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tó lè fi ọjọ́ kan kún ìgbésí ayé rẹ̀. Mo máa ń wàásù yìí níbi gbogbo, mo sì máa ń sọ àṣàyàn ọ̀rọ̀ yìí tí Sóbọ̀ sọ. Sóbọ̀ aláṣàyàn ọ̀rọ̀, ó ní bí gbogbo ayé péjọ síbi òkú ọba, ó ní bí gbogbo ènìyàn ń ṣàṣàrò níbi òkú àwọn àgbààgbà, ó ní bí ẹgbẹ̀rún bíṣọ̀bù péjọpọ̀ síbi òkú ènìyàn ńlá, ó ní láìsí àjíǹde, ó ní a dàbí ẹni kó yẹ̀pẹ̀ dànù. Ọkùnrin yìí, ó jẹ́ ohun tí ó ká wa lára lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ìwà àti ìṣe rẹ̀ láti ọjọ́ tó ti kú ó ń tọ́ lẹ́yìn. Ó ti ṣiṣẹ́ tó ń fọhùn lẹ́yìn ikú. Àbájọ, mo tún máa ń sọ ọ̀rọ̀ yìí níbi òkú gbogbo. Nínú ìwé Jóòbù orí 1, ẹni tí ọkùnrin yìí fi ara jọ, òun náà ni mo dárúkọ wẹ́rẹ́ yìí. Tí a bá wo ẹsẹ̀ 1, ẹ gbọ́ ohun tí a tò mọ́ Jóòbù tó sì fi ara jọ ti Mákò lénìí.
Ọkùnrin kan wà ní ilẹ̀ Úsì, orúkọ ẹni tí jẹ́ Jóòbù. Ọkùnrin náà sì ṣe olóòótọ́, ó dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó sì kórìíra ìwà búburú.
Ohun mélòó la kà tí Jóòbù? Ìkíní, kí ló sọ?
Ọkùnrin tó jẹ́ olóòótọ́.
Ó jẹ́ olóòótọ́, one.
Tí ó dúró ṣinṣin.
Ó dúró ṣinṣin, two.
Ó bẹ̀rù Ọlọ́run.
Ó bẹ̀rù Ọlọ́run, three.
Ó sì kórìíra ìwà búburú.
Ó kórìíra ìwà búburú. Nípa ti Mákò la ti ń sọ láti ọjọ́ tí wọ́n ti kú. A dúpẹ́ pé a rí rere sọ nípa tiwọn. A sì dúpẹ́ pé Ọlọ́run gba àkóso ọjọ́ òní. Ìkà ènìyàn á kú, ìjàǹpẹ̀rẹ̀ á bo òkú rẹ̀. Ẹlòmíràn á wáyè láti sí òjò abọjọ́ jẹ́ lásìkò tí ò yẹ kójò rọ̀.
Ẹlòmíràn níbi tó bá ti kú ni a ti máa wí pé sókú olórí burúkú ni mẹ́mọ̀ lọ ní tèmi. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe àfẹ́rí àti débi lónìí tí wọ́n ń sọ pé ọmọ klọ́ọ̀bù nìkan ni wọ́n pè, tèmi gan sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ wá witness ẹ̀. Mo ní apá kan nínú ayẹyẹ fún òkú ni. Nítorí náà, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tí a bá wo ìwé Jóòbù yẹn, bí a bá wo orí 9 ẹsẹ̀ 11, bó ṣe ká wa lára tó.
Ó ní kíyèsí.
Yes ma.
Òun kọjá lọ ní ẹ̀bá ọ̀dọ̀ mi.
Ẹ wò ó.
Èmi kò sì rí i.
Ó ti di òfíìfín tí a ó máa rí.
Ó sì kọjá síwájú.
Lójú àlá.
Bẹ́ẹ̀ ni èmi kò rí ojú.
Lójú oorun. Ẹni tó bá rí báyìí kọ́ báyìí rí Mákò, tó bá lè rí kọ́ bá ń bọ̀ bẹ́ẹ̀ tù dànù ní kọ́ bá jọ alẹ́. Ìdí ni pé a máa wò wípé ṣe bẹ́ẹ̀ bọ̀rọ̀ alẹ́ ọ̀ní eléyìí ti kúrò láàrin wa. Bí tí Mákò ṣe rí nìyẹn. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti dá sí di àwọn àkókò kan tó fi ṣe àwọn iṣẹ́ ńlá láàrin wa tí a rí ń sọ sí iṣẹ́ tó ń fọhùn lẹ́yìn ikú. Kò bà ìdílé jẹ́, kò bà gbogbo ẹgbẹ́ tó wà jẹ́. À ń ṣe nípa rẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ ní Ìjẹ̀ṣà Sports Club. Ẹni tó bá sì mọ iṣẹ́ tí arákùnrin yìí gbé ṣe, gbà tí wọ́n bá ń ka oríṣi ẹ̀, wọ́n máa gbọ́ níwọ̀nba díẹ̀ tá a lè sọ. Tilẹ̀ Ìjẹ̀ṣà ńkọ́, níbi gbogbo ńkọ́, kó ṣe fún ọ̀rẹ́ ńkọ́. Nítorí náà, a fẹ́ pẹ́ lórí ìrìn àjò yìí, torí tá a bá ní ká construct ìwàásù yìí, a lè lo wákàtí kan ká kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ fi òpin ọ̀rọ̀ mi sí òun ni wípé ìwọ àti èmi, ibi tó dé dúró tèmi náà dé dúró, inú ìwé Kọ̀ríńtì kìíní orí 10 ni mo ti fẹ́ sọ̀rọ̀. Kí ni èrò rẹ? Kí ló fẹ́ ká máa sọ ní ẹ̀yìn rẹ? Irú ipa wo ló ti kó láàrin àwọn àwùjọ? Bó làwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀ sí nípa rẹ láàrin ènìyàn lójú ayé rẹ báyìí? Mo wà bí mo ṣe wà yìí báyìí, ǹjẹ́ mo lè rìn láti àgọ́ ọlọ́pàá ní Àyésọ̀ kí n dẹ̀ rìn dé Ìmọ̀ kí n má ti gba ìdájọ́ tèmi, kémi náà má ti gba, kíwọ náà má ti gba ìdájọ́ tirẹ̀? Ṣe rí ìwé Kọ̀ríńtì sọ fún wa, nígbà tí ènìyàn bá ń lọ lójú ayé bẹ́ẹ̀ lọ. Ẹsẹ̀ ìkejì, ohun tó ń sọ fún wa ni wípé ẹ̀yin ni ìwé tí a ti kọ sí wa ní àyà tí gbogbo ènìyàn ń wò, tí à ń kà. Bí wọ́n ṣe ń kà ọ́ ni wọ́n ṣe ń kà mí. Tẹ́nìyàn bá ń kọjá lọ láàrin ìgboro, tó bá jẹ́ ènìyàn rere ní ẹ̀ẹ́dìgbọ́ bá tó kú kan tó sọ̀rọ̀ nípa rẹ̀, tó bá bá àwọn èèyàn méjì tàbí mẹ́ta pàdé, tó bá dúró báyìí, tó bá kí wọn, tó bá lọ tán, à ń ṣe ìdájọ́ lórí ẹsẹ̀ tẹ́yìn ò mọ̀ ipa àwọn áńgẹ́lì ń gbọ́. Ìdájọ́ tó máa ṣe ni pé ayé alàgbà ọmọ lọ ni olórí burúkú má léèrè o. Níjọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe sí mi. Ó ti ń gba ìdájọ́ tirẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kò dìgbà téèyàn bá tó balẹ̀ nìkan. Tó bá tún jẹ́ ènìyàn rere ní kó bá kọjá lọ, àwọn kó bá kúra ọkọ̀ sójú ọ̀run, ọgbọ́dọ̀ dá afẹ́ nìyí. Òun là ń sọ sí Mákò yìí. Àwọn tó ṣe lóore, àwọn tó ta lọ́rẹ, àwọn tó gbéga, àwọn tó rán ní ilé ìwé, àwọn tó mú kúrò nínú ipò tálíkà tó mú wọn lọ sókè. Mélòó ni ìwọ náà ti ṣe? Kí ni Kọ̀ríńtì yẹn ti sọ sà? Kọ̀ríńtì kínní orí 10 ẹsẹ̀ 12. Yes.
Nítorí náà, ẹni tí ó bá rò pé òun dúró,
Yes. Bó o bá wá rò pé o dúró, Kó o kíyè sára kó má bàa ṣubú.
kí ó kíyèsára kí ó má bàa ṣubú.
Àkókò àti ronúpìwàdà fún ọ̀rẹ́ àti fún èmi náà. Tó o bá lè fi ti Mákò ìrònú bìrí bẹ́ẹ̀ ni ọjọ́ yìí, láàrin ìṣẹ́jú kan sí kejì lènìyàn ń jogún ìyà ẹni pẹ̀kún. Bẹ́ẹ̀nìyàn gba ìgbàgbọ́ láti 80 ọdún, tí ò bá dúró nù Kristi, ìgbàgbọ́ ni òtún bá ń tẹ́ni èrè. Ó kàn ṣàṣìnà lásán, ó kàn wáyé àwánù táàrí sọ sí wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló gbé ṣe. Ènìyàn ti lè máa bá ìgbàgbọ́ bọ̀, kẹ́sẹ̀ kékeré kó sì gba ìjọba ọ̀run lọ́wọ́ rẹ̀. Òun ni Bíbélì yẹn sọ pé ẹni tó bá rò pé òun dúró, kó ṣọ́ra kó má bàa ṣubú. Ẹ̀yin màmá, ẹ̀yin ọmọ, Olúwa yóò mú yín dúró. Ìyókù tẹ́ ò lò lálẹ́ yìí, ẹ ò ní lò nínú ìbànújẹ́. Lágbára Ọlọ́run, ògo Ọlọ́run yóò máa búyọ lára yín. Ẹ di ilé yẹn mú o.
Ẹ̀yin bàbá Mákò, ẹ má jẹ́ kó bàjẹ́ o. Ọ̀rọ̀ rere tí wọ́n ń sọ nípa ìdílé náà, ẹ jẹ́ kó tẹ̀síwájú. À ń wò yín ní ẹni rere ní orúkọ Jésù, orúkọ rere náà kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹni tó bá rò pé òun dúró bá a ṣe wà, ìwé mọ́ sọ pé kó ṣọ́ra kó má bàa ṣubú. Ní ìparí, ìwé Rome, I mean, Oníwàásù orí 12, ká mọ́ ń fa ọ̀rọ̀ gùn, ká lọ wọ ẹsẹ̀ tó gbẹ̀. Yes sir.
Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé.
Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá bọ̀ látàárọ̀, òpin rẹ̀ tí a gbọ́ rèé o.
Bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin.
Nínú ẹni tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run sọ́kàn lè pa ènìyàn. Kò dìgbà tó bá mọ́ tó má dáadáa ní o. Ẹ̀dùngbà ọba tó yìnbọn o. Nígbà tó bá rí tọmọ ẹnìkejì rẹ níbi tó yẹ kó ti dára kí ọba bẹ̀jẹ́ léyìn, ọtẹ páre ni o. Ọ̀rọ̀ ọmọ ẹnìkejì rẹ ọfẹ́ sórí rẹ òrè lẹ́pa, ọtẹ páre ni o. Bẹ̀rù Ọlọ́run kó o sì ṣe kí ni? Kó o pa òfin rẹ̀ mọ́. Òfin Ọlọ́run ọ̀hún náà, òfin 12 péré àbí òfin mélòó? Òfin 10. Ẹni tó bá kó òfin 10 já, ó ti la ogun ayé já. Yes.
Nítorí èyí ni fún gbogbo ènìyàn.
Nítorí èyí tá à ń sọ yìí ni fún gbogbo ènìyàn. Yes. Nítorí Olúwa yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀ tá à ń gbélé ayé ṣe. Gbogbo ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tó rò pé Ọlọ́run ò rí ọ, tó rò pé ènìyàn ò rí ọ, Ọlọ́run ń wò ọ́. Olúwa yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́. Gbogbo iṣẹ́ mákò báyìí àmìyẹn láyé, a ò mọ nǹkan tó gbé kọ̀kọ̀ ṣe o. Ṣùgbọ́n ìdájọ́ tá à ń ṣe láyé ni pé ó ṣe rere lójú wa. Kọ́nìyàn bá dé gbé kọ̀kọ̀ mẹ́ta fà, kọ́ bá ró ìmọ́lẹ̀ mi ṣe rere, ó kú o, ó kú Ọlọ́run. Ó ní àti ìdí nìyẹn tí Bíbélì yẹn fi ó pinga rẹ̀. Ó ní Olúwa yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìkọ̀kọ̀ ìbá ṣe rere, ìbá ṣe búburú.
Rere ìbá ṣe
Ẹ jẹ́ ká dìde dúró. Ká bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Ọlọ́run, ìwà tó kù tí mo ń wù yìí o, mọ̀mọ̀ jẹ́ ìwà mínú o. Ìwà tí ò ní jẹ́ kí n jogún ìyà ẹni pẹ̀kú, Olúwa gbà kúrò lọ́wọ́ mi, ó yá sọ di àdúrà o. Tó rìn ìrìn dé tí ò rìn dé, Olúwa yóò mú àwọn ọmọ kọjá ibẹ̀. Ẹ̀yin aya tó fi sílẹ̀, ọjọ́ yín yóò dalẹ̀ o. Lórí àwọn ọmọ, ẹ ò ní kábàámọ̀ o. Lórí ìdílé, ẹ ò ní kábàámọ̀. Klọ́ọ̀bù wa yìí kò ní túká.
Àmín.
Ikú àwọ́kú kò ní wọ ọbẹ̀.
Àmín.
Gbogbo àwọn agbátẹrù wa tí wọ́n wà ní club tí wọ́n jẹ́ olórí wa, Olúwa yóò dì í mú.
Àmín.
Ààbò Ọlọ́run yóò máa wà lórí yín.
Amen.
Club náà, Olúwa yóò mú dúró.
Àmín.
Olúwa yóò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ilé ẹnì kọ̀ọ̀kan wa yóò dára. Lájíǹde lóòótọ́, a ó jẹ́ ní ìtẹ́ ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó jọ kí aleluya mẹ́ta ńlá tó lágbára, ó yá o. Hallelujah. Hallelujah.
Amen. Oration.
Praise the Lord.
Hallelujah.
Funeral oration in honor of Prince Michael Adewale Adediran, trustee, Ijesha Sports Club. Man that is born of a woman had such a short time to live and full of mystery. He cometh.